Razor Times.
Tí n bá kó kíní wá sí Ìlaró Poly tí wọ́n bá láwọn ò fẹ́ ń kọ́, àbùkù kàn yẹn nìyẹn. But anytime tí n bá ti kanlẹ̀kùn wọn, they open the door for me. So kí mo fẹ́ tọ́lọ́run ò ṣe fún mi? I have a very beautiful, nice woman. That's ìyàwó mi. Tí ìyàwó mi ò bá support mi, mi ò lè wá.
Dr. Ogunfemi would always express his appreciation for the large-heartedness of the management of the Federal Polytechnic Ilaro, led by the pioneer indigenous rector, Dr. Mikael Aremu Akinde FCI, for always accepting his widow's meat for the school, in particular, his little provision for the people with disability who he said are in the same shoes with his 48 years old younger brother. Dr. Ogunfemi is a fellow of the Federal Polytechnic Ilaro. He left the shores of Nigeria about 30 years ago. As alumni, he returns to give back to his alma mater for God and humanity, as he will always say. The UK-based ICT expert described his mom as a cheerful giver, at the feet of whom he learned the act of giving. He said, "I bathe the remains of my mother."
The young lady that you gave the wheelchair, I was going on a bike when I all discovered her around. That's how I discovered that girl that gave the wheelchair. I didn't know her from nowhere. I spotted her when I was going around, and I saw Yemisi Perry was helping her on the bike, and that put some tears into my face. As I said before, my younger brother was autistic, and I can't as well. It's like that. It's like that. You are well. So, and I commended Sister Yemisi. I want to say on behalf of everybody here, Sister, on behalf of everybody here, I want to say thank you. Keep on doing what you do. And thank you for what you have done. And the second wheelchair is for another guy called Aziz. I met him down. I met him as well. And I saw Mr. Onifade as well, helping him on a bike as well. So these are the people we need to encourage them, appreciate them that what they do. They are not their children, they can employ them and other people does. But for the sake Onifade did that, and I challenge Onifade, use that money. And that's how the second one. Unfortunately, it's not here. And during the crisis, why they, I think she went on NYSC, and there was a crisis of but he survived it. He survived it, and I told her, I need to come back. That wheelchair, I will leave it behind. In care of Dr. Joe, so that that tire it and make sure that guy the same way you operate like that. So that please kindly pass on to a young man to go. And if the management could kindly help me to get a door for him, maybe just 20 hours, just for him to prove to other people at the world that disability is not a crime. That, sir, I might not answer the reply today, or maybe tomorrow, maybe next week, whatever. Just create something for maybe just 20 hours a week, just for him to know that there is light inside the tunnel for him. Because it's a taboo in Nigeria, but in our village, it's not a taboo. My guy is on a wheelchair, and he's earning stupid money. But please, let this university be a landmark that we cater for people.
I don't know what to say other than to say that thank you. Because yesterday you were awarded the highest certificate we have here, that's fellowship, and you are also continuing doing the same thing, which you promised. I can only say thank you. I know that whatever we do, God Almighty Allah will return it in multiple. This our brothers and sisters deserve help. I know him. I think I've met him when he was maybe in 91 when Chief Akinsulore came for one ICANN, you are in accountancy, yes, sir. When he came for one program or the other that time for ICANN, and Chief Oye Akinsulore was able to promise him some things, school fees and all that. And anytime I also see him, I'm always willing to do the needful. Just like today, I'm seeing them. I'm happy seeing you. It's this life, the same people, and that we are willing to, as a polytechnic, to support you on behalf of the federal government, so that you can continue to do well. There is nothing to think about. Nothing at all to think about. It's the way the whole world is. I know that you can see the way Dr. Tokunbo described it, very beautiful. And also my very good brother. That's the way it is, and we have to face the reality. Dr. Tokunbo, our very good illustrious alumnus, the team of principal officers that are here, we are presenting this to Mr. Bashir to aid his work, to aid his movement in the campus. I know that Mr. Bashir is the one very busy doing a lot of things as it is. Even our ID card is in charge. So, and I know this will move his production. Which one do you want? You love this. You love this, and that is yours. On behalf of Dr. Tokunbo, our very good illustrious alumnus, the team of principal officers that are here, I want to say thank you.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. As you know, my name is Adetokunbo Adedoyin G. Ogunfemi. As I said to you, I was born in United Kingdom. Ìyá ni ìyá mi. Ìyá ni ìyá mi. Ìyá tó máa gbé ọmọ ẹ lẹ̀, tó máa gbé ọmọ ọlọ́mọ pọ̀n. Gbogbo ẹni tó wọnú ìyá ilé ìyá mi, obìnrin ni o, Haúsá ni o, ó ké wọnú ilé ìyá mi, ó máa rẹ́rìn-ín jáde ṣáá ni. Ìyá ni ìyá mi. Ìyá mi kú kékeré.
Eh?
She only lived 72 years.
72.
Ó fi ìyá ẹ̀ lẹ̀.
Ah.
Ìyá tó bí ìyá mi, ó kú 104.
Oh. Just like
Ikú ọmọ ìyá mi kú.
Eh?
Mo tètè dàgbà ju age mi lọ, mo ṣì máa 60 ni. Our last born is 48. He was in a wheelchair. Ìjọ ẹ̀jẹ̀ rí tí mo ṣe ń mọ gbogbo táwọn kékeré ń ṣe. My brother stopped working at 1 year 6 months. My father and Obasanjo passed. My father is a diplomat. I love my father. No, I don't love my father. Ìgbà tí ìyá mi kú, mo wẹ̀ fún ìyá mi. Tí ìyá mi bá ń ṣe nǹkan oṣù, mo mọ time tó ń ṣe nǹkan oṣù. Èmi ni màá ra sanitary towel fún. Tó bá parí ẹ̀, that's how close we are. Ìyá ìyá mi ló tọ́ mi dàgbà. Àti ìyá tó bí ìyá ìyá mi ló tọ́ mi dàgbà. Kò sẹ́ni tó mọ ìyá mi lọ́gbà yìí. Every two two weeks, ìyá mi máa wọ compound mi. Mi ò lè dé ẹnu gate, àwọn security máa nà mí padà ní. A ti gbóúnjẹ tán lẹ́nu gate, tó bá ti dé ọmọ ọgbọ́n padà. That is how training I got. My mother, ó máa ń bòyàn láṣìírí. That is where I got my things from. Ibi tí mo ti get, I got all this I'm doing, I got it from my mother. Ìyá mi ò mind kó rí ń wò rí wò. Kó bọmọ lọ́mọ láṣìírí. As I said before, I pass on, but Ọlọ́run jí mi. Gbogbo ohun tí mo ṣe yìí rẹ̀ wà. Ẹni tí mi ò mọ̀ rí ló ràn mí lọ́wọ́ tí mo fi survive báyìí. Ìyànà Yorùbá. Kò sí nǹkan tí n bá ké pe Ọlọ́run, pé Ọlọ́run ṣe fún mi. Wọ́n ọlá nǹkan tí mo ṣe sí Federal Polytechnic Ìláró. They always come back to pass. I don't have money.
Mo ní Ọlọ́run, mo dẹ̀ ní ènìyàn. All what I do, I always plan my stuff ahead. Gbogbo tí mo ń ṣe, mo ti plan 2 years ahead before. I don't just buy today. So that's why people think he has money. I don't have money, but I have good health and Ọlọ́run. Ìdí máa ṣe next year nsìn, tí máa ṣe ń yà, mo ti ń plan a year ago, mo ti ń rà díẹ̀ díẹ̀ lẹ̀. So tí bá kó máa kó album mi, I always dey home. Dr. Aluko has been a fantastic guy. As Mr. Abiola said, Abiola is a very good friend to me. We fight, he's a good man to the core. Ìgbà míì wà máa ní àwọn Ọlọ́run, why me? Why me? Everybody keep on coming to me. I am nobody here. Pẹ̀lú lásán ni mí, mi ò ní nǹkan kan. But kò sẹ́ni tó bá sọ́dọ̀ mi at detriment of my own health, I will leave myself and I will support them. You don't need the support. So computer tí mo kó wá yìí, I only pay for 60% money of it. Ibi tí mo ti lọ rà, the guy gave me 50% discount. I spend a lot of money. It's just to say thank you, Father. Àdúrà mi máa ń gbà ní pé kọ́lọ́ máa yẹ ìjọra mi lójú. Ìkórè ẹran ìkórìíra kó má wà lára mi. But ẹ bá jọra yín lójú, you finish. Tí n bá kó kinní wá sí láàrọ̀ pé ìjọba náà ò fẹ́ ń kọ́. Àbùkù kàn yẹn nìyẹn. But anytime tí bá ti kanlẹ̀kùn wọn, they open door for me. So kí mo fẹ́ tọ́lọ́run ò ṣe fún mi. I have a very beautiful, nice woman. That's ìyàwó mi. Tí ìyàwó mi ò bá support mi, mi ò lè wá. Àwọn ọmọ mi, they extremely, extremely doing well. It's not my power. Àwọn tó ń ṣàdúrà fún mi náà ló jẹ́ káwọn ọmọ mi ní ìgbò ẹ̀ tó ń lọ síwájú. Àwọn ọmọ mi wà ní UK, ìyàwó mi wà ní UK, we all doing well. Kì í kà ní sọ, ìgbà mi wà tí n bá fẹ́ wá sí Ìlàró, mo lè má ní kọ́bọ̀ lọ́wọ́. Màá ní ìwọ Ọlọ́run, mi ò ní owó yìí, báwo mo ṣe fẹ́ ṣe? Owó láńpẹ́ nìkan mo fẹ́ fi ṣe. Owó yẹn á wá from nowhere. So who am I not to be singing? Alhamdulillah, Ọlọ́run, mo dúpẹ́ fún ẹ, mo dúpẹ́ fún ẹ, mo dúpẹ́ fún ẹ. Ẹ wà ná, gbogbo àwọn tó wà ń bẹ̀rẹ̀ lánàá, mi expect wọn. Mi ò sọ fún gbogbo àwọn èèyàn tán, díẹ̀ díẹ̀ ni mo sọ fún, because mi fẹ́ èrò. But mo dúpẹ́ fọ́lọ́run. Rector wa tí gbogbo wọn bá wá ń kọ́ pé ẹni kọ́ lọ ṣe ọmọ ìlú òyìnbó ní ìráyè fún. Ok, ẹ̀yin náà ó yẹ kẹ́ ẹ ti lọ. But iṣẹ́ Ọlọ́run ni. Mo kàn fẹ́ lo media yín pé ẹni tó bá mọ dáadáa ṣe kó máa ṣe dáadáa o. Ẹni tó bá mọ burúkú ṣe kó change ìwà ẹ o. Àti Christian o, àti Muslim o, ká máa ṣe dáadáa. Ìyá mi, I miss my mother. She had a disabled child.
Okay.
And all her life is round her boy. Three of us or four of us, we relocated back to UK. All her life is round her boy. Tó bá fẹ́ lọ síbi kan, you think about the boy. Tó bá fẹ́ padà wá, you think about the boy. Àwa ti lọ. Àwa ti lọ. Right? Kò ó, we look after her very well, but it could have been better. It could have been nice. Kó wà lẹ́gbẹ̀ẹ́ mi, kó yẹ kó àjọ máa wọ aṣọ yẹn. That's the only thing that pains me. And the tó tún dùn mí jù, àwọn tí mo mú bí ìyá, right? Àwọn méjì tí mo mú bí ìyá, Màmá Ọ̀ṣọ̀rẹ̀ àti Màmá Ògúnfayọ̀. Màmá Ọ̀ṣọ̀rẹ̀ is my power praying warrior. I love that woman. That is why ẹ ṣe rí speech mi lórí ọ̀rọ̀ Màmá Ọ̀ṣọ̀rẹ̀ lánàá àti Màmá Ògúnfayọ̀. Àwọn ìyá méjì yẹn yẹ kán dúró tì mí lẹ́gbẹ̀ẹ́ lánàá ni. But they are there. So mo ń bẹ̀ wọ́n. Mr. Abiola has been a wonderful man. I only did 2 years in this polytechnic. Only 2 years. There are thousands of thousands of people out there. I only did 2 years. 2 years péré mo lò ní bíbá. I call the globe. The youth will be good if they listen to the elders. The youth will be good if they are very power prayer. The youth will be good if they do step by step. The youth will be good if tó bá wo aago aláago ṣiṣẹ́. The youth will be good tó bá face wọn kọ́ má gbà kàbà tí kò ṣe tiwọn. The time will come, àdétọ́tò wọn. Tó bá rò pé mi máa wá di fellow, I never, gbogbo nǹkan tí mo ń fún wọn, I didn't think of giving back kọ́ fún mi ní nǹkan kan náà. I'm just being pé mo fi ń dúpẹ́ fọlọ́run pé sàrà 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 fọlọ́run ni. And the same thing mo ti pass on fáwọn ọmọ mi, àwọn ọmọ náà ń ṣe sàrà. Tó bá ní òkè owó tó bá gbà sàrà rẹ̀ fún lè fún lè fún lè fún lè. So I'm imparting knowledge to my children as a legacy. That's why I formed that Foundation, A4 Ogunfemi Charity Foundation. Nobody knows the meaning of A4.
What's the meaning?
A4 is that man, you know the meaning of A4 today. A4 is Abdullahi Amir Adetolani Adesubomi. That's àwọn ọmọ mi mẹ́rẹ̀ẹ̀rin. AAA ní gbogbo wọn. That's why I call them A4 Ogunfemi Charity Foundation. So that the legacy, when I pass on, I can die tomorrow, tọ́lọ́ba ti pè, so that they will continue. They are member of the trustee and two members of trustee in Lagos, and my two children are member of the trustee. My wife is secretary. And so my kids are involved. Not only me, my kids are involved. So gbogbo nǹkan tí mo ṣe lénìí, wọ́n ti transfer it, they transfer it. Tẹ́ bá wo ẹ lọ wo site mi, it's registered with CAC. It's not Yahoo Yahoo CAC, it's registered with CAC. I'm paying. So A4 Ogunfemi Charity Foundation, you can Google it. It's there. You can see what I've been, you can see what I've